Àtijọ́ tọkọ mi ti rárákùnrin wọn ni ò ti gbádùn mọ́. Ní pé ẹni tí ó gbọ́n ńlá àwẹ̀ ń gbò. Là ń bẹ̀ ní ká tó ṣe iṣẹ́kíṣẹ́, ká béèrè lọ́wọ́ aráàlú ohun tí wọ́n ń fẹ́ gan. Òun ló wá jẹ́ kí n mọ̀ wípé ewé àti egbò ni àwọn ọ̀dọ́ ìwòyí ni wọ́n fi ń ṣe àyọ̀yọ̀, ni wọ́n fi ń ṣe ìgbádùn.
Ìyá wa, kí ló dé tó fi jẹ́ pé tewétegbò làwọn ọ̀dọ́ wa fẹ́?
Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn gbàgbọ́ wípé tewétegbò làwọn lè fi wo àìsàn kéékèèké tí ń yọ wọ́n lẹ́nu pẹ̀lú owó tí ò ga jára lọ. Ìyẹn ni mo wá rò tí mo fi gbà pé kí n darapọ̀ mọ́ ká jọ sòwò.